Àkàndá ọ̀rọ̀ mú kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí live and direct. Mo ní kájọ mọ́ ibi ṣe lọ́wọ́ déré ní àárín náà ni o. Ẹ̀ka ẹni mi ọmọ adó fọ́ọ̀tì ilé gbọ̀ngbọ̀n òtítà lé ní mọ́mọ́ òlú ọmọ arẹrù mẹ́sàn ayẹrẹ yóò rẹ̀ ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò èyí tó ń fọ́pẹ́ bẹ́ẹ̀ gbọ́ òun lè ọmọ yẹnuyẹnu ká fi ṣeré. I mean entertainment way, kájọ gbádùn ara wa, ká sì bára wa sọ eléyìí tí jẹ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eléyìí ni mo pè ní ọ̀kan one ọ̀kan one ọ̀kan tí mo ní tí mo fẹ́ yá o. Kí ló ń pè lọ́kàn? Ìmọ̀ràn kan dóńdó tí yí ìgbé ayé ẹni padà tá a fi sòdò ìgbésí ayé ẹ̀dá. Ọ̀kan tí mo wá mú wá lónìí ni pé bíbá ti ń ṣẹ́ sọ́wọ́ yọ ọmọ sí àpò. Má ya ọmọ pátán nátán ni mò ń sọ fún ọ, pátán nátán. Irú wọn ní jẹ́ pé tí wọ́n bá ti pa wọ́n gbọ́dọ̀ náà tán lójúmọ́. Wọn á lọ́lọ́ òun sì mí jàre. Ẹ̀mí tí ò jẹun ẹ̀mí yẹpẹrẹ, ẹ̀mí tí ò jatẹ ẹ̀mí yẹpẹrẹ. Báwọn bá ti ṣiṣẹ́ tán káwọn lọ rè gbádùn ẹ̀mí. Èèyàn ń ta kínní ń bẹ̀rẹ̀ já lọ fà sórí. Jẹ́ lọ fìgò bíi mélòó kan tilẹ̀ ń bẹ̀rù. Já lọ jẹjà lọ́dọ̀ ìyá àkínní ó kọ rẹ̀. Wọ́n ní tẹ́yẹ bá jẹlẹ yá gbẹ́fò. Wọ́n mọ̀ wípé ẹni tó jẹ nǹkan lásìkò tí ó yẹ kó jẹ nǹkan yóò padà san tí ó yẹ kó san lásìkò tí ó yẹ kó san nǹkan kan. Àwọn àgbààgbà tiwa náà máa ń bẹ̀rẹ̀ pé bí bá ti ń gbóni lọ́wọ́ sí là á fi jólẹ̀. Wọ́n ní bọ́ bá ti ń bọ́ sí ọ lọ́wọ́, máa gbìyànjú láti fòde nǹkan kan mọ́lẹ̀ o. Ìdí ni pé bí òní ṣe rí kọ́lọ̀ láárí, ọ̀la máa dòdò ní lọ ń gbà míì, ọ̀la sì tó máa kan lásìkò gbà míì náà jò ní lọ.
Ẹ̀yin òṣèlú ẹgbẹ́.
Kọ́sì rà.
Ọgbọ́n ń bẹ nínú.
Bí wọn ò ṣe lágbára tó, wọn máa pèsè oúnjẹ wọn sílẹ̀ dàsìkò ẹ̀rùn àbí dàsìkò òjò ọjà rí dìgbà tí wọn ò ní láǹfààní àti jáde padà kójú ọmọ bá gbá wọn lọ. Wọ́n pèsè oúnjẹ wọn lẹ̀ lásìkò ẹ̀rùn. Ó rí pé lọ́wọ́ ọ̀wọ́ náà lè rárìn bí wọ́n bá rí pé nǹkan kan bẹ́ẹ̀ ń bì kan, wọ́n lọ mọ́ pera wọn wá, àwọn kan máa lọ, àwọn kan máa padà. Àwọn tí ń lọ wọn lọ ń kó wá, àwọn tí ń padà ti kó tí wọ́n ń kó lọ lé padà. Wọ́n lọ mọ́ stọ̀ ẹ o. Kò sẹ́ni tí ó jà sí nǹkan kan. Tẹ́nìkan bá ti gbó gbé tiẹ̀ nu, ẹlòmíì ló tún gbé mi, kò ní máa jà sí àfi tó bá jẹ́ pé ó tóbi pọ̀ tí wọ́n jọ fẹ́ wọ́. Tó bá wéèrà dáadáa, ó rí i pé wọ́n bá fẹ́ gbé nǹkan tó jù wọ́n lọ, wọ́n máa wọ́ ni la fi pè rágbé tó jù ú. Ẹ má bẹ̀rù o, mo ní fẹ́ kéèyàn kan kó kéèyàn bíi tí mo wà yìí o. Bọ́ bá ti wá ń ṣiṣẹ́ dákun bọ̀dá àti sìstá, ẹ̀yin darí àti mọ́mọ́ mi, pé ká mọ̀ sọ pé tí ti àákò tí ti kọjá ní láti advice ẹ̀yin mọ́. Àwọn tá a kù lẹ́yìn ní ká bára wa sòótọ́ ọ̀rọ̀. My lovely brothers and sisters, ó kàn tí mo ní tí mo fẹ́ ya ọ̀rẹ́ o. Gbìyànjú láti invest ní ìdókòwò ní nǹkan tí ọmọ mú wọlé wá fún ọ. Ẹni ó bá ṣiṣẹ́ ní retí owó, èèyàn tó bá ṣọ̀gbìn ní retí èrè, ẹ̀ ń bá tajà náà ló fẹ́ gbowó. Eré ló túmọ̀ sí wọ́n pé ọ̀lẹ́ ọ̀ráyé wọ́n, ọ̀lẹ́ ọ̀ráyé gbé, ọ̀lẹ́ ọ̀ráyé ṣe, ọ̀lẹ́ ọ̀ráyé rè, ọ̀lẹ́ ọ̀ráyé rè. Kò sí tí ẹ̀dá ṣe tí ò ní mú wá. Ọ̀gbọ́n Yorùbá ni wọ́n ní àmọ́ tìjú iṣẹ́ wa, ó gúnrégé kò gúnrégé, ó dánmọ́rán kò dánmọ́rán, bí àṣírí ọ̀nà fún bá ti ń bò léèyàn tọrọ àti bùkélé tọ́lọ́wọ́n bá ṣe ń ṣèyanu díẹ̀ díẹ̀ wẹ́rẹ́ dì wẹ́rẹ́ jámọ́ ìyẹn lọ́n pẹ̀lú ẹ̀. Èèyàn lọ́rọ́ mìlá tó fi lẹ́gẹ́dẹ́ títà sọ̀rọ̀. Iṣẹ́ ìdọ̀tí ni mo ń ṣe, mi fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ mọ́ mi. Èèyàn ò ní mú sẹ́jẹ kó tó mọ́ ìṣẹ́jẹ. Àìmọ́ iṣẹ́ ìdọ̀tí ni iṣẹ́ mi ò lè ṣe jàre. Mi ni mo máa no, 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 I must neat always. Ó ti gbàgbé pé owó ìgbẹ́ kì í rùn. Ó ti gbàgbé pé ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Ọ̀rá àwọn àgbẹ̀ lọ́dún tá a wà yìí àbí lọ́dún tá a lò tán yìí sínú ọdún tá a wà yìí, bí wọ́n ṣe ń parí ilé wọn ni wọ́n fìpìlẹ̀ ilé lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ra mọ́tò bọ̀bìnrin bọ́bìnrin.
Òṣìṣẹ́ báńkì mi ò ríra ilé tágbẹ̀ ń kọ́, òṣìṣẹ́ báńkì mi ò rí kọ́. Bí wọn bá wá sẹ́kọ̀ọ́ kí wọ́n kọbè kí wọ́n gbé gbàdo, mo ní bí wọn bá sán ẹgbẹ̀ kí wọ́n gbé kòkó, kí wọ́n gbé bè, kí wọ́n gbé gẹ̀dẹ̀. Báwo ni wọ́n ti rówó kójọ tí wọ́n mìíràn fira mọ́tò bọ̀bẹ̀nẹ̀ bọ́bẹ̀nẹ̀? Eléyìí ló túmọ̀ sí wípé nígbà tí wọ́n ń ṣiṣẹ́ lójò lẹ́rùn, wọ́n ń fọ́rọ́gbẹ̀, wọ́n ń roko mọ́, òun náà ni Ọlọ́run bá mi fi èrè àti ìbùkún sí. Ọ̀rọ̀ jò sí lásìkò tó yẹ kọ́rọ̀ jò sí, gbogbo àwọn nǹkan yìí lọ́wọ́ sáré jọ lọ́wọ́ àdòdìndì. Ẹ̀ńtọ́ lọ mọ́kò, investment ni o. Ìkọ́sọ́gbó tá a mú náà ṣe, èèyàn fowó ra ni, wọ́n tó ń fowó juko gan, wọ́n á máa fowó gbé nǹkan tí ń bẹ lórí ẹ̀, wọ́n tún máa fowó roko mọ́. Investment ni. At the end of the day, ntaari lórí ẹ̀ yóò ju nta ná sórí ẹ̀ lọ. Ìyẹn náà sọ pé èèyàn jèrè lórí iṣẹ́ ẹ̀. Wọ́n bá dàsìkò kòkó tó bá ń ká kòkó, mo ní bọ́ bá dàsìkò tó gẹ̀dẹ̀ gbó tó tó sátẹ̀yàn bá bẹ̀rẹ̀ ní sá ọ̀gẹ̀dẹ̀, wọ́n bá dàsìkò tó yẹ ká kábì tá a kábì, ìgbà tí ọ̀pẹ tó kọ tá a kọ pẹ́, ìyàsìkò ìgbà náà làgbẹ̀ ń kórè tiẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tá à ń ṣe lónìí ló ṣe ní èrè. Bá a bá ṣe ṣe tó náà là á ṣe jẹ́ sí. Ìran ìṣòwò ní jèrè yóò bá ẹlẹ́ni tí ò yáni lówó, tí ò dáni lóko òwò, kò gbọ́dọ̀ pé ní láròwó.
Ẹ̀yin òṣèlú ẹ̀kan rò mí.
Bá a bá ti wá ráwọn owó ọ̀hún kó jọ, kí ni tá a fi dè mọ́lẹ̀ tójú wọn mọ̀ rí tí wọ́n mọ̀ fi á lọ́kàn balẹ̀? Àwọn iṣẹ́ kan ń bẹ tó jẹ́ pé wọ́n ní ṣe retirement ni. Bí èèyàn bá ti ṣe fọ́gbọ̀n ọdún, 30 ọdún, 30 ọdún àti ọdún 5 tàbí ọdún 35, wọ́n á ní orí ìfẹ̀yìntì tó ṣe lẹ́nu iṣẹ́ náà ti tó. Wọ́n wàá máa fún lówó ìfẹ̀yìntì rẹ̀. Ẹlòmíì ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì gbà ní òrírí tiẹ̀ gbà. Ẹ̀ ń bá rí tiẹ̀ gbà kó yẹ lọ́hùn, ẹni tí ò rí tiẹ̀ gbà kó yẹ lọ́hùn. Ipò kípò tí ẹ̀dá bá wà, ẹ̀jẹ̀ àsàmọ̀ yẹn lọ́hùn tiwa. Ìtí mo ń gbìyànjú àti sọ fún ọ ni pé wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ọ̀dà ju kìtìkìtì wẹ́nu lọ. Ẹni tó bá ti ń ṣiṣẹ́ náà ni yóò gba nǹkan kan bọ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí. Tó àkàndá ọ̀rọ̀ Awíkonko, investment, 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 investment. Gbìyànjú láti invest nígbàkigbà tó bá ti rí owó kan. Do you know wípé ẹlòmíì ₦20,000 tí wọ́n rò pé ò nítumọ̀ o, bí wọ́n bá kó lórí ọjà kan, wọn rí èrè jẹ bọ̀ ńbẹ́ o. Ẹlòmíì ó sì mọ dúró de millions of naira kó tó dáwọ́lé okòwò. Tó bá ní àwọn ò ṣe nǹkan kan ní àwọn after all, no, not really. Kì í ṣe pé mi ò fẹ́ ṣe business, but business tí mo fẹ́ ṣe, ó ní ìdí owó rẹpẹtẹ. Ó ti gbàgbé pé ibì kan lẹ̀dá ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Ẹni tí òkú ò nílò tí ìgbésẹ̀ ìgbésẹ̀ kan, ó gbé ìrìn àjò ọjọ́ 10 kù. Ó ń ṣe bẹ̀rẹ̀ nínú èyí tágbára rẹ̀ káná, nínú eléyìí tí ọwọ́ rẹ̀ bà, tọwọ́ rẹ̀ tó, tọwọ́ rẹ̀ lè ká fúnra lára rẹ̀.
Kó tóbi tó jinlẹ̀ o. Ó lásà gbọ́.
Ọ̀rá wọn mọ́là ìmí oko padlock 10 péré sórí, yóò sì mọ kiri ẹ̀ lọ, yóò mọ kiri ẹ̀ bọ̀, bó bá tà kan tó ra padà, ó sì ń jẹun, ó sì ń bọ́yàwó nú ẹ̀. Ọ̀rá ọmọ yíbò, ẹlòmíì ó pàtẹ kọ́ọ̀bù lásán wájú, ẹlòmíì ó pàtẹ síbí lásán wájú. Ìmí nínú wọn tó jọkùnrin á máa tẹ̀ bá máa rò bá máa rò mọ́láta. Oge tiẹ̀ ò jẹ́ kí wọ́n kò rójú kan tí ó rò bá ta ni ọba dẹni tí ó tún ní restaurant ńlá lọ́la. Nínú ọba di lọ́túnla ni ọba dẹni tó ní eatery, ní ọba máa pé jọ̀wọ́ dẹ̀ ló bẹ̀rẹ̀. Mo mọ ibi tó ti bẹ̀rẹ̀, mo mọ̀gbà tó bẹ̀rẹ̀ o. Oríṣiríṣi ìtàn àwọn èèyàn tí wọ́n soríire kì í pẹ́ sí wọn lẹ́nu. Ìwọ lọ́mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀ àtọ̀nà tí wọ́n gbà bẹ̀rẹ̀. Ìwọ tí wọ́n wá bẹ̀rẹ̀ lójú rẹ̀, kí ni ìwọ ti dà dáadáa tí fògùnmọ́ dálá? Kí ni dáúdà rẹ ti dà kóríkọ́dà? Kí ló ti dà?
Daddy, mummy, brother.
Ìtàn olówó máa ń dùn lẹ́nu rẹ. Ìjọ wo ń bẹ̀ yẹn ni? In fact, mo ti yá lówó rí. Òkú iṣẹ́, òkú oríire sẹ́. Ìwọ́n tó ọmọ èèyàn yá lówó, òkú iṣẹ́. The lovely brothers and sisters, ẹ jẹ́ ìfúnlẹ̀ ìṣó kan àjímúná eléyìí tí mo ní láti fún yín lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ tún láǹfààní láti tún máa bá mi pàdé láàyè lọ́wọ́ déré náà lání àfiṣe àìmí ìkákàn máa fi ṣeré díẹ̀díẹ̀. Entertainment náà ni náà. Gbogbo ìgbà náà kọ́ la máa lejú kankan kan, lejú gbogbogbò, tá a máa sọ̀rọ̀ tó serious. Ìjà bára wa sọ̀rọ̀ nítubí nùbí. Ẹ bá bára wa sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rín músẹ́. Àwọn gbogbo ọmọ rẹ́rìn, ọmọ rẹ́rìn o.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́.
Lọ́jọ́ ìgbà náà kan ní wọ́n ẹja gbogbo ẹjọ́ ìjábẹ̀fẹ́ ní ààyè àbẹ̀fẹ́ ọ̀kẹ́ ń bò ìbò onírúurú aṣọ ìkẹta kẹ̀kẹ́ta gẹ́gẹ́ aṣọ lè dìde ènìyàn. Ẹ̀rọ ọlọ́fà mẹ́jọ rèé o, ọ̀làlọ́mọ ọmọ abáṣujó kọ ìjà kátàkìtì ń lo ròótọ̀fà omilọ́mọ gbòógì níbi ẹ̀fọ́ ìkúnni mọ́ àjàtà. Ẹ sá ti pé eré kẹ́ ẹ̀ láàrin bẹ́ẹ̀ bá wá pé tẹ́ ẹ̀ láàrin tí kan ijù kan ń tọ́ lọ́fà ogun ní kó wọn róró róró, ogun ò ní kó ẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook as usual, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ bára wa sọ, WhatsApp nìkan níṣẹ́ gbàgbé, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan yóò tòrò mẹ́nẹ̀mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀. Àjọ àṣẹ báyìí gàrí o.